Ọlọ́run ọba alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo, ọba jípọjọ́ kúdà, ọba ẹ̀kú àìdíbàjẹ́, alásọtẹ́lẹ̀ ohun gbogbo. Olúwa, dúpẹ́ lọ́wọ́ rẹ o. Adúpẹ́, adúpẹ́ pé òkun má jẹ́ kẹ́nu ọpẹ́ wa má jẹ́ kó kan. Elédùà, ọ̀dọ́wọ́ rẹ. Ìbà bàbá, ìbà yèyé, ìbà àwọn arúgbó aṣọ mọ́balẹ̀, ìbà àwọn afíjú ẹlẹ́ tí wọ́n bàtà dẹ́, ìbà lọ́wọ́ yín àti dìímùjẹ èèyàn oníbàtẹ́ pèlèmọ̀jà tí bàníjà láì fọwọ́ kan ní ìbà láàlú ó dọwọ́ rẹ, ilẹ̀ ògẹ́rẹ́ ó dọwọ́ rẹ lónìí o. Mọ̀jà ṣọ̀tẹ̀, mọ̀jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ̀jà kẹ́gun ayé ogun alẹ́sẹ̀, mọ̀jà jìsọ́fìn àwọn àgbàlagbà. Ìròyìn yàjóyàjó tá a mú wá lónìí, aṣọ lánàá nínú ètò wa, a níbi tí orí ń bọ́mọ rè, ọmọ ọmọ bẹ̀, ibi tí orí ń gbé ọmọ rè, ọmọ ọmọ bẹ́ẹ̀. Ifá kan ni, orin Ifá kan ni. Tẹ́ bá wo bójú ọjọ́ ti rí, ẹ máa wo sàkún mọ kó gbogbo yín náà lẹ́tì máa rí gbọ́, ẹ ti máa rí àwọn ọlọ́kan òjọ̀kan ròyìn lénìí. Ọkùnrin Lẹ́bánì kan bẹ, olówó gan tabua. Lẹ́bánì àṣàwòrán rẹ̀, àti ṣàfihàn rẹ̀ tí wọ́n confer GCON fún lẹ́nìí. Bàbá Bọ́lá Ahmed Tinubu confer GCON title fún máa yẹn. Máa yẹn, òun ló yan aláṣẹ Èkó Atlantic. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ ajé nílùú Èkó yìí. Ọ̀kan gbòógì nínú àwọn olówó tí ń control orílẹ̀-èdè yìí, tí ń control economy Nàìjíríà, ọ̀kan lòun náà. Even wọ́n pè ní godfather Tinubu. Àṣé Tinubu gan ní godfather. Ẹnu àwọn èèyàn náà láti gbọ́ lónìí pé godfather Tinubu ni, pé òun láláfẹ̀yìntì rẹ̀ tóun gan bá ṣe papọ̀. Ṣùgbọ́n ilé ayé, ilé asán, àfọwọ́bà fílẹ̀. Ó yà ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu pé ọkùnrin Lẹ́bánì náà ní tí ń bá Abacha ṣe bọ̀ láti ọdún tó ti pẹ́. Òun ó bá Abacha ṣe, ó bá jẹ, ó bá mu. Òun ní tó ń bá bàbá Bọ́lá Ahmed Tinubu náà jẹ tán jọ ń mu lónìí. Ọ̀rọ̀ ń wájọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀ gàtẹ́gàtẹ́ wípé tá a bá wo ọkùnrin Lẹ́bánì dáadáa àti ìrìnàjò tóun àti Bọ́lá Ahmed ọmọ Tinubu rìn lọ́wọ́lọ́wọ́, ó ṣàfihàn pé gbogbo òdodo ọ̀rọ̀ táwọn èèyàn kan ti sọ wípé Tinubu, táwọn ọmọ, àwọn ọmọ Abíọ́lá gan fi allegation kan bàbá Bọ́lá Ahmed Tinubu wípé kò fẹ́ràn bàbá àwọn torí pé Bọ́lá Ahmed Tinubu ó mọ̀ sí kú tó pa bàbá àwọn, pé òun àti Abacha wọ́n jọ ṣe papọ̀. Àwa tá a jẹ́ followers àgbàgbọ́ nígbà yẹn, a rò pọ́n fẹ́ fi bà ló kọjẹ́ ni. Ṣùgbọ́n eégún àti róbọ́lé, èèyàn àti róbóde, ẹ̀ ṣàìmọ̀ pé eégún àti ro tó wọlé òun náà lèèyàn àti ro tó bóde ni. Ọ̀rọ̀ ọdún lẹ́nu mi, ẹ̀yin náà tẹ́ ẹ wò fídíò rẹ̀ rí.
Breaking. Tinubu confers GCON on business associate, convicted money launderer Gilbert Chagoury. So in case you don't know, Gilbert Chagoury is a Nigerian Lebanese that has been in the Nigerian political space spanning over close to 50 years now, 40 to 50 years. This man is actually the man that was at the center of laundering money for the late Sani Abacha. In case you don't understand what we're saying. Bola Ahmed Tinubu was presumed to be the person funding NADECO, the June 12 people that were fighting Abacha to restore democracy. And the main man that was laundering money for Abacha is he's currently Tinubu's godfather. In fact, he has been Tinubu's godfather for the span of since Tinubu's days in politics, from his Lagos days till today, because that man currently owns virtually VI. He owns Eco Atlantic. He owns virtually everything you see on the island. He is the landlord of Lagos. He's the original, he's the Jagaban, that Jagaban, the Jagaban. This man called Gilbert Chagoury. You're doubting me. This man is the man that has received the biggest infrastructural project contract in the history of Nigeria without any bidding, without any public announcement. Tinubu gave this man the biggest project in our history, which is the so-called Lagos Coastal Highway. That project is worth 11 billion US dollars. That project is enough. The money that's in that project is enough to fix all our infrastructures in Nigeria. It's enough to build hospitals across every local government in Nigeria. It's enough to build universities across almost all the states in Nigeria. That money alone can transform Nigeria infrastructure, all our bad roads. You go fix all the bad roads across the country. Tinubu that carried that contract and gave it to his godfather. That is the man at the center of the storm right now. Tinubu has now gone further to award him the second highest honor on the land. This is a man that it is well known to have laundered money for Abacha. These are the people that are going to fight corruption in Nigeria. These are the people that you want to pay taxes to. Nigeria. We are in for a very rude shock. Honestly speaking, if you don't stand up and fight for our right. No way.
Àwọn eléyìí làwọn èèyàn ti sọ̀rọ̀ nípa wọn. Fídíò tẹ́ wò lọ yìí pé òun gangan ṣiṣẹ́ ọ̀rẹ́ mi inú Abacha pọ́nbélé ni, tó ṣiṣẹ́ pẹ̀lú Abacha nínú àtìta. Even ọwọ́ rẹ̀ ní Èkó Hotel wà lénìí, because àwa ti gbọ́ tipẹ́tipẹ́ pé Èkó Hotel, Abacha ló rà á. Ọwọ́ Gilbert Chagoury yìí ló wà lẹ́kọ̀ọ́ Hotel wà. Ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Lẹ́bàá ní táwọn èèyàn mọ̀ dáadáa ní lẹ́kọ̀ọ́ yìí tó lówó burúkú. Mo fẹ́ kẹ́ máa wo ẹni tẹ́yìn ń sọ fún wa pé yóò fún wa lọ́jọ́ ọ̀la nìyẹn. Mo fi ní pé ilẹ̀ Yorùbá, ẹ má fìnnà sóró rẹ̀ lẹ́sùn kó mọ́ dàbẹ́ ìgbà tó yẹ pé ẹni tá a gbójú okùn lé òjẹ́ ní agbá lọ̀rọ̀ wá padà já sí. Mo mọ tí mò ń sọ ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ní ìlú Ẹ̀gbẹ́, àwọn area Okun side ní Kogi, ṣàdédé láàrin táwọn mọ́là tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kẹ́rù jáde àti Fúlàní tó wà nílùú láàrin ìlú. Àwọn ọmọ ìlú ní kí wọ́n fìlú àwọn lẹ̀, báwọn fẹ́ mójútó ìlú àwọn. Ṣẹ́ni tí ìlú bá ní ọmọ tó já kíkanjú, tó wá tún lọ́ba tó já kíkanjú, irú ìlú bẹ́ẹ̀ wọ́n yìí pẹ́ nínú ìgbèkùn. Irú àwọn ìlú bẹ́ẹ̀ wọ́n pẹ́ nínú ìgbèkùn. Ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tá a fẹ́ pariwo Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin. Wọ́n láwọn ọmọ tó já kíkanjú nígbà náà ti ń jà fún ìlú. Wọ́n wá lọ́ba tó lákíkanjú tó ní ọ̀dà ó yá ẹnì sọ́mbẹ̀ kò sólú ẹ̀. Ètí ń jẹ́ wọ́n máa rí gbogbo ohun tó ń ṣe ńgbà yẹn ṣe gbé nìyẹn. Bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn ṣe tí ò da ọ̀nà òdì náà gbégbà. Ẹ wo òrú ìlú yìí, wọ́n ra sáàkì wọn tẹ́ pé tílé tílé tọ̀nàtọ̀nà wọ́n tún lọ fi mọ́ níbi tí àwọn aráàlú pàṣẹ dé, tọbatọba ìlú wọn. Wọ́n ránṣẹ́ sí headquarter ọlọ́pàá tó wà ládùúgbò wọn pé ẹ wá kó àwọn ẹrù ikú bí àwọn ò fẹ́ rí, àti chairman local government. Gbogbo wọn pàtọ̀pọ̀ láti fọ environment wọn mọ́ kó lè mọ́ téníténí, because bí ìgbà téèyàn ju òrò ọkà lẹ̀ ni tẹni àfẹ́ kọ́ka ó hù mọ́ lórí ilẹ̀ ń bí. Ṣùgbọ́n ìgbà tẹ́ ń gbá ọkà, tẹ́ ń gbá gbogbo àwọn igi yẹn jọ, hóró kan tún wá bọ́lẹ̀, tẹ́ ẹ̀ bá mú òun ni ó tún padà tó hù tí ó tún so igba ọkà. Ìdí nìyẹn tá a fi ń sọ fún èèyàn pé ọ̀rọ̀ ojúlẹ̀ alákànfin sọ́rí tá a sọ ń jọ kínní àná kì í ṣe pa gbàgbé lórí ẹ̀. A ní ìṣòro kékeré lórí finance one. Number two, ìyá wa kan tó ṣàdéhùn fún wa London tẹ́ pé àwọn tí ń rọ̀ ní underground nígbà yẹn, wọ́n ní challenge nínú àwọn tí wọ́n lò ń gbà náà pẹ̀lú àìsòótọ́. Òun ló jẹ́ kẹ́ gbogbo àwọn nǹkan tẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ ń Kwara ńgbà yẹn pọ̀ rẹpẹtẹ.
Ipa ọba ká gbogbo wàhálà yẹn, but àìsòótọ́ náà wà lára àwọn tá a kó síta, tá a pè lọ́dẹ, tí wọ́n ṣe mistake, tó jẹ́ pé ọ̀tọ̀ ni tí wọ́n ní kí wọ́n lọ ṣe, ọ̀tọ̀ níbi tí wọ́n gbà lọ. So ó affect so many things nígbà yẹn. Bọ̀ ọpẹ́ ní fọlọ́run ọba wípé lára àwọn ilẹ̀ Yorùbá tó bọ́ sílẹ̀ Kogi, ara àwọn èèyàn tí wọ́n gbégbé sí àwọn akin tí wọ́n sì máa fi fídíò rẹ̀ hàn yín, ẹ̀yin náà wò ó kẹ́ wo bó ṣe lọ.
Those are the two vehicles conveying them from this place to B Division. They are the vehicle conveying them.
Ọ̀gá lékeleke. Yìí ni bí a ti wẹ̀ wọ́n. Láti yọ àwọn gáàsì arúgbó. Ogun mo rí signal.
Fulanis were harbored, and we have come to eject them, and at the order of the local government chairman and the area commander that they should move them to B Division. So we are moving them gradually. We are moving them. We are moving them with the assistance of the police for the local government chairman, and they are being moved out. This is the place they were kept. The information reaching us was that the owner of the house bring them to this place and giving it to Fulani who are, we don't know where they are coming from. So the vehicle is here to convey them to Area B Division. So they are moving already. The area commander have sent the vehicle so that we can move them to B Division.
Eléyìí tó wá jọ mí lójú jù lénìí, mo rí pé ti rí fídíò yẹn, ẹni wọ́n ṣe àtọmọtọmọ tẹrùtẹrù lábùké wọ̀lú, wọ́n kó wọn kó nígbà wọ́n lé wọn láàrin ìlú tán, wọ́n tó inú ilé tẹ́nìkan fún wọn, Fúlàní kan lọ́nà fún wọn lé yẹn, wọ́n lọ lé àwọn yẹn kúrò nínú ẹ̀ pẹ̀lú ọlọ́pàá. Kẹlẹ̀ mọ̀ pé a fẹ́ rí yín málágbègbè wa. Mò ń sọ lánàá, mò ń sọ̀rọ̀ kan fún yín wípé ẹni tí àwọn Fúlàní mú ìyá rẹ̀ tí wọ́n lù ú, tí ìyá rẹ̀ ń kí àmọ́ pàyà rẹ̀ lójú rẹ̀, tó bá rí Fúlàní lọ́la sí ó bá ṣe mọ́. So gbígbà tí èèyàn ń fi ìlú sínú ìgbèkùn ni àwa àti Fúlàní àlè rẹ mọ́. Ẹ mọ́ jẹun parọ́ tàn yín jẹ, kò sí tí ó mú wa rẹ́, kò sí tí ó sọ Fúlàní dọ̀rẹ́ Yorùbá láíláí pẹ̀lú àwọn ìtọ́jú ti rí yìí. Torí ẹ̀rọ jẹ́ kí n máa sọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin ìbá máa gbèrò pé ẹ fẹ́ di ẹ bá fẹ́ ṣe president Nàìjíríà lẹ́ẹ̀mẹ́wàá, ìyẹn ò kan àwa, ṣùgbọ́n pé kẹ́ máa dà wá papọ̀ pé kan náà ni wá, ẹ má sọ mọ́ fàbàdà. Àwa àti wọn èsì kankan náà, àwọn làwọn, àwa làwa, bó ti rí nù. Àti máa dà wá papọ̀ láti máa wá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ, tí wọ́n tún máa padà dọ̀la, tí wọ́n máa tún padà dú àwọn èèyàn wa lọ́rùn, yà wọ́n jẹ, ṣe wọ́n sì bá lásìbolo. Ìdí nìyẹn tá a fi ní kórókà kó mọ́ ọ lọ́tọ̀ọ̀tọ̀. So ìyẹn báyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ìròyìn kan náà tún wá yàjóyàjó tó tó wa lọ́wọ́ tá a fẹ́ fi kẹ́yìn èèyàn wa kẹ́ ẹ gbọ́ sí. Ó ní àwa ń sọ Amẹ́ríkà wá ń gbìyànjú, wọ́n ń pètèpèrò pẹ̀lú gbogbo wọ́n fẹ́ kí wọ́n fẹ́ pín orílẹ̀-èdè Nàìjíríà ní, wọ́n fẹ́ pín orílẹ̀-èdè Nàìjíríà ní. Àwọn àgbààgbà Fúlàní lókè ọya wọ́n wá ṣèpàdé lónìí, wọ́n ṣèpàdé, ẹ̀ẹ́rì outcome pàdé wọn táwọn èèyàn ń sọ, wọ́n láwọn ò lè gbà kí Trump ó pín orílẹ̀-èdè yìí, pé odidi náà la máa wà. Ẹgbọ́n, nítorí ọlọ́yin ènìyàn mi, kí ni eré ìta fi jọ gbọ́dọ̀ wà lódidi? Kí nìdí? Ṣé dandan lèèyàn fi báyàn ṣe ni?
Ẹ̀yin fẹ́ ká wà lódìdí, ṣùgbọ́n ẹ jẹ́ káwọn ìlú tó wà tó tájọ wà papọ̀ kán ní sinmi. Ara bí tí kìíní yẹn títí lọ́wọ́ tẹ́jọ́ tí lọ́wọ́ núrè. Ẹ̀yin fẹ́ kí wọ́n islamize state, kẹ́yìn gbófin ṣẹ̀ríà wá, àwọn yòókù fẹ́ máa live lálàáfíà. Ibi tí òfin ṣẹ̀ríà bá wà, àlàáfíà mélòó ni máa wà ń bẹ̀? Ẹ gbọ́ lẹ́nu ọmọ Ìgbò yìí tó sọ̀rọ̀ ń pa ẹ̀ dáadáa. Ẹ gbọ́ àlàyé kékeré bó ṣe parí ìpàdé wọn.
USA senators trying to propose Nigeria division for Trump as an option to save Nigerian Christian. Now here we don't see the northern elders don't come out in their usual form to sound it in with one voice, in one accord, that they, the northern elders, do not support Nigerian breakup. Then the question is, why is these people so much concerned about Nigerian unity? Because in that their statement, they said Nigerian unity is sacrosanct. They promote everything that makes it impossible for Nigeria to be genuinely one, to be genuinely united, and still shout that they does not want Nigeria to break up. How possible is that? It is impossible. Nigeria can never be one and will never be one. It can never be sustained as one nation. Then why are they so much concerned about Nigerian unity? The insecurities, the whole thing, the unaliving, the ethnic cleansing, the Fulani menace and everything going on in Nigeria as a country, it does not concern them. It matters little. It doesn't even matter to them. But whenever you talk about Nigerian separation, about Nigerian division, that's the only thing that give them concern. Is it that they are so much afraid of being on their own? Is it that they are so much afraid or that they are gaining? Is it that there is something much that they are gaining about this Nigerian unity? Why are they so much afraid of Nigerian breakup? And at the same time, they are afraid of Nigerian breakup, and they are also against anything that will bring a genuine unity. You do not want Nigerian breakup, but you always promote tribal over the constitution. You promote religion. You promote anything that can bring, that can trigger the
Kí ni mo fẹ́ fàyọ́ ń bẹ̀? Òun ni wípé tẹ́ ẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn, ẹ rí wípé inú wọn ò dùn bí Trump ṣe ń agitate pé wọ́n gbọ́dọ̀ pín Nàìjíríà ni, wọ́n gbọ́dọ̀ pín Nàìjíríà sí méjì ni. Inú wọn ò dùn. Bẹ́ẹ̀ làwọn ará Benue náà ń pariwo wípé ẹ má pín àwọn amáréwá o. Ìta rí lẹ́ni nínú map, màá dọ́ pé map yẹn jáde níparí fídíò yìí, ẹ rí ọ̀nà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀nà pín Nàìjíríà sí. Wọn ò tiẹ̀ bá wọn pín tiwọn pé north àti north west àti north east ìkan náà ni wọ́n, ṣùgbọ́n Middle Belt tẹ́ kó mọ́ wọn yẹn, àwọn ará Middle Belt láwọn ò bá wọn ṣe o, bá wọn yìí sára wọn. Màá fi bọ́ sí draw map yẹn, màá fi hàn yín. Àwọn ò bá wọn ṣe, ẹ jẹ́ wọn máa dá lọ. Èyí tí mo sọ, allegation tí mo fi kàn lọrin jọ́ sí nìyẹn. Tí wàhálà bá dé, wọn ó pè lọrin, ṣùgbọ́n tó bá di pé mùdùmùdù ìjọba dé, wọn ò ní rí lọrin mọ́. Olórí burúkú làwọn tẹ̀ ń wò yẹn, wọ́n iṣẹ́ yẹn rí. Torí ẹ̀ bí mo ṣe ń parí láriwo, tẹ̀yìn ọba bá dákẹ́, tẹ̀ ń wò pé ṣé bá ọmọ wa la ní ní musan, ẹ mú kíkan ẹ̀mí yóò fẹ́ bọ́ eyín gan kan yín níbi tí kìíní ọ̀hún tí ó burú dé. Tọ́lẹ̀ à ń pè yín lẹ́ni, gbogbo yín dákẹ́, ẹ̀ ń ṣe tó wù yín pé ẹ dìde sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ pe ọmọ yín wálé, tó bá wù kó mọ̀ dá yín lóhùn, ṣùgbọ́n ẹ jẹ́ kó wà nù àkọọ́lẹ̀ pé kò dáhùn ni. Torí ọ̀la, èmi tí mò ń sọ̀rọ̀, tí mò ń fọ̀la kún, ó yé mi. Òun olóṣèlú ni, olóṣèlú ò mọ ẹnìkan láì yí parọ́ fún ìyá wọn, wọ́n lè parọ́ fún kẹ́ lè máa rú èèyàn tán jẹ́ wọn yìí ṣèyàn rí. Ṣùgbọ́n èyí tẹ̀ yìí sọ olóṣèlú tẹ̀ jọba, ẹ̀yin ẹ fòdodo ọ̀rọ̀ hàn, ẹ jẹ́ ká kọ́ lè wà bó ti ní ẹ pé bàbá Bọ́lá Ahmed Tinubu pé kí ni ó jẹ́ èrè ń jẹ́ ilẹ̀ Yorùbá lọ́la. Tó bá dá yín lóhùn, ẹni kọ́kọ́ sínú ìwé fún yín pé ìwọ lọ sọ pé èrè jẹ́ ń bẹ lọ́la, torí àwọn ọmọ rẹ̀ tí ó ṣẹ́kù. Àní máa fi fẹ̀tẹ́lẹ̀ ká máa pa làpálàpá. Ìdí tó jẹ́ kí n máa sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí rèé, torí àwọn èèyàn bíi làwọn táyà tá gbẹ́kẹ̀lé jù nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn táwọn èèyàn bíi ni wọ́n. Tẹ́ bá mọ tí Bàbá Matthew Òkìkíọlá Ọbásanjọ́ tẹ obìnrin kan fi wé lénìí, tó fi bàbá Matthew Ọbásanjọ́ tó fi wé, tó bá jẹ́ pé àwọn ọmọ wọn máa bá wọn sọ̀rọ̀ ni, ó yẹ káwọn ọmọ kí wọ́n bóde pé àwọn ti deny, àwọn denounce bàbá wọn. I'm telling you, ó sọ̀rọ̀ sí bàbá Ọbásanjọ́ débi pé nítorí òṣèlú pé ẹ fẹ́ jẹun at that age, bó ti jẹ́ pé ìtàn bá wọn sí kò kàn wá o, but in fact, èèyàn nídìí láti kó rẹ̀ níjànú tó bá dọ̀rọ̀ òṣèlú. Mọ́ ń sọ gbogbo gbà, kì í ṣe láàrin ọmọ ìyá, láàrin ara wa láti máa pílé òṣèlú. Tá a bá dé ta ẹja àṣòṣèlú, wọ́n kí àwọn ìlú kan nílẹ̀ Yorùbá, kì í ṣẹ̀yìn kan lóṣèlú lọ́wọ́. Òṣèlú ti wà nílẹ̀ Yorùbá ọjọ́ ti pẹ́. Wọ́n ní àwọn ọmọ agbóòrò pété asọ̀rọ̀ ànádìbá mi kò júmọ́ tó mọ́ oríkì kẹrùn ni. Tí kìrún bá fẹ́ dọ̀rọ̀ rú, ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ nínú mọ́sálásí tẹ́ ẹ jòkó sọ ńgbà tẹ́ ẹ kírun tán kì í sọ̀rọ̀. Ọ̀rọ̀ gidi gangan ṣẹ̀ṣẹ̀ wáyé ńgbà tẹ́ ẹ bá parí ìjàmá tó kálukú bá ń lọ ilé, wọ́n sì wá pé àwẹ̀ wá, wọ́n wá sí bọ́ sẹ́yìn igi pé sí ọ̀rọ̀ tí ìmáàmù sọ òun, kí ni ìwọ rí sí? Nítorí èmi náà ro ọ̀rọ̀ wò. Ẹni tó wà lọ́ọ̀kan tí ń wò wọ́n lọ́ọ̀kan pé àwọn méjèèjì dúró lábẹ́ igi wọ́n sọ̀rọ̀, òun náà wà ní wá kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ yóò wá jọ wọn orí òróhùn méjì táwọn mẹ́ta yẹn bá ṣe àbáwọn mẹ́rin, òun ní gbogbo òlú ó padà dúró lé lórí. Eléyìí táwọn kan jókòó sọ nínú mọ́sálásí wọn, ọ̀dọ̀ mọ́mù ni ó ẹ̀ ń dì sí. So ìtọ́ fi ń pe àwọn yẹn ní agbóòró péténu, asọ̀rọ̀ ànádìbá mi kò jùmọ̀ tó mọ́. Bí ilẹ̀ Yorùbá ti rí káàkiri nu, òṣèlú ń bẹ́ńlẹ̀ Yorùbá láti ìjọ tó ti bílẹ̀ Yorùbá lòṣèlú ti wà. Ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ ká bára wa sòdodo ọ̀rọ̀ tá a mọ̀ pé yóò jẹ́ àǹfààní àti wà létí kẹta, àti wà pẹ̀lú aráàta, kì í ṣe inú ilé mọ́. Ẹ má jẹ́ kí tí àwọn anú ilé náà di sí ti bá ń ṣẹlẹ̀ ń ta, torí ká lè gbẹ̀rí yín jẹ́, torí tí wàhálà ó bá ṣẹlẹ̀, Yorùbá ní òde ní máa lé máa lé ẹjọ́ wọn bá lé yín níta, àwa tá a wà ń lé látẹ̀wọ́ gbà yín. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá dúró dúró pẹ́ mọ́ tí wọ́n á lo òṣèlú fáwa tá a wà ń lé ní tí ó sọ yín dọ́ máa lè ńjọ́ náà ní ẹ̀ ń kírètì fún ara yín. Ṣe pé Yorùbá ìpẹ́ pé èèyàn lọ́ máa lè dandan bá ti rí Yorùbá ìwé ọmọ àlè ní bó ṣe wà, kì í pẹ́ èyí pẹ́ dàbẹ́. Níjọ́ tó bá ti rí ọ pé gbogbo ń tọ́ sọ kalẹ̀ láti jọ iná àbúrò tọrọ ń bẹ, wọ́n sọ ọ́ dọ́ máa lè. Yóò lójú ká máa wàásù fún yín bàbá. Intec náà bá ń rí tí ò tẹ́yìn lọ́rùn ta, ẹ máa bún lé létí gbọ́ pé ẹ máa pìrìpì ara yín o. Ẹ má jẹ́ kó jẹ́ pé jọ́ àjò làwọn àmọ́ rè kan náà torí àwa rí pé ta ò dáa, ìta tẹ́ ẹ wà kò dáa. Wọ́n ń fojú yín rí pọ̀npọ̀n náà yan, pọ̀npọ̀n náà yan, wọ́n ń fojú yín rí, àwa ń rí. But ẹni tó bá ní pé ẹni wọn lọ́mọ tó bá ṣe pàdé yẹ ó gbé, kì í ṣe ìyá nìkan ni bàbá gan ó gbé, lára àdúgbò gan ó bá wọn gbé, sédè tí ò bá ṣe pátá ni ó gbé, kò sí. Ìdí nìyẹn tí mú wa máa wá láti wá máa fa àwọn ọ̀rọ̀ wọ̀nyí jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn èèyàn wa. Ẹ wo fídíò àlàyé ọ̀rọ̀ mi, ẹ wo bó ṣe lọ.
Bàbá Ọbásanjọ́, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o, ẹ kú ètò rìkíṣí tẹ̀ ń dì káàkiri, ẹ kú ètò, ẹ ǹlẹ́. Ọlọ́run á san yín lẹ́san gbogbo ohun tẹ̀ ń ṣe. Kí l'Àtíkù rà nígbà yín náà? Mo fẹ́ bi yín léèrè, ṣé wọ́n bí ṣólú mẹ́ja ni? Ẹ wọ́n fìyàn ṣe vice lẹ fi ṣe vice, ó dẹ̀ ń tẹ̀lé yín ẹsẹ̀ méjèèjì. Ìgbà táwọn gómìnà against yín, ṣe bóun ló tì pé òun fẹ́ betray yín, ẹ̀yin ò dẹ̀ fẹ́ sanwó síbi tó wá. Ṣó ọ̀rọ̀ ẹ̀ ju third time lọ ni? Ó dẹ̀ ti bẹ̀ yín, ó fi style bẹ̀ yín, ó fohùn bẹ̀ yín, ó fọlọ́run bẹ̀ yín. Ṣọ́lọ́run ni yín ni? Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn. Àbùkù ni mo fẹ́ fi kàn yín láàárọ̀ ìtorí ẹ̀ mọ̀ ètò tì àgbà yín, àgbà ránu ni, àgbà tí ò mọ létò. Ẹ dẹ̀ lẹ́ lọ Bible school. Ṣé Bible school tẹ́ ẹ lọ, ṣé wọ́n ní kẹ́ máa fi dìtẹ̀ ni? Bẹ́ẹ̀ tí ń pe Òbí, lẹ́ ń pe Rábíù, ẹ̀ lẹ́ ń pe ẹ̀ Kọ́ńkọ̀só. Kí làwọn ènìyàn ní ṣe pẹ̀lú yín? Ẹ lè jókòó gẹ́gẹ́ bí àwọn General Babangida, àwọn General Abdulsalam, àwọn Ty Danjuma, àwọn General Gusau. Ẹ rí bí wọ́n ti sọwọ́ ọmọ wọn tí wọ́n ṣàgbéjẹ́ mọ́wọ́. Àfi kẹ́ máa kúrú, kẹ́ máa ga. Agbọ́pọ̀ hòtẹ́ẹ̀lì ló ní Tinubu fún yín. Ẹ lò 3 days, lẹ́ ń pe Òbí, lẹ́ ń pe Rábíù, tẹ́ ẹ̀ sọ tí wọ́n ti owó sí yín. Ẹ má fàbùkù kanra yín fa, torí Ọlọ́run ló ní k'Àtíkù máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Ọlọ́run ló fẹ́ lò ó fún Nàìjíríà, ẹ̀yin ò dẹ̀ fẹ́ gbà.
Ọlọ́run lẹ́ ń bá fọ́, Ọlọ́run á dẹ̀ fàbùkù kàn yín. Èyí tẹ́ fẹ́ ṣe, Ọlọ́run á jẹ́ kójú tì yín, á tẹlégbè lẹ́yìn yín. Kí ló dé? Ńgbà tẹ wà ń prison yìí, ó là bó ti ń ṣe nìyẹn, bẹ́ẹ̀ pé Shehu Musa Yar'Adua ló wà ń bẹ̀, bó ti ń ṣe pẹ̀lú yín nìyẹn. Ọ̀la ọ̀túnla tó bá fẹ́ sọ̀rọ̀, á ní ẹ̀yin ni boss, ẹ̀yin lọ̀gá àwọn, ẹ̀yin ní gbogbo ẹ̀. Ṣé Kwankwaso lè ṣe bẹ́ẹ̀ fún yín àbóbí? Torí ẹ̀ ní Fáyọ̀ṣe fífi yín wọlé níbi bábí ẹ̀ tó pè yín, tó láàlì yín. Ẹ kì í ṣàgbà. Àwọn Yorùbá wọn dẹ̀ respect yín àṣàgbà tó ń tolé, àgbà tó ń da nǹkan rúlẹ̀, everybody mọ̀ yín sí. Ẹ ṣe question ara yín, bàbá. Tẹ bá sùn, tẹ bá jí ńkọ́? Torí ète lẹ fi ń jí, ète lẹ fi ń sùn. Tẹ bá wá wà nínú period yẹn, tọ́lọ́run bá mú yín lọ ńkọ́, tó mẹ́rin, kí lẹ fẹ́ lọ bọ́lọ̀ ń sọ? Ẹ lẹ́ẹ̀ padà sí school, ẹ̀ ń ka Bible. Ṣé Bible ète ni wọ́n ní kẹ́ máa fi ṣe? Ẹ jẹ́ ṣọ́ra yín, kẹ́ sọwọ́ síbi táwọn ń gbé, kẹ́ fi Àtìkù lẹ́rùn lẹ̀. Tẹ bá ní blessing tẹ máa fàtìkù, ẹ fún un. Tẹ́ ẹ bá ní, ẹ fílẹ̀, ẹ máa wò ó nà. Kò dẹ̀ tọrọ owó lọ́wọ́ yín, kò dẹ̀ sunkún sí yín, ó ń respect yín dọ̀la dọ̀túnla. Anything tó bá máa taba yín, Àtìkù ò fẹ́. Anything tó bá máa taba yín, Àtìkù ò fẹ́. 2003, èmi wà ní campaign team Àǹtí Ìyábọ̀, àwa ló tẹ̀lé. Èmi mo bí léèrè ní òtẹ́ pé kí ló dé tí ò fi tẹ̀lé bàbá? Ó ní ọ̀rọ̀ òun àti bàbá ò ní wọra. Ẹni tá a fẹ́ yín, tá a ṣe tẹ́ ẹ̀ bá sí láyé lónìí, Àtíkù ò ní jẹ́ káwọn ọmọ yín ráre. Ẹ mú gbogbo ẹ̀ ń tẹ́ báṣubàṣu, ṣọ́ọ̀bọ ni yín ni. Torí ẹni tí ò bá ti mẹ́ni tó fọ́ràn, ọ̀bọ ni, ọ̀bọ ni yín bàbá. Ṣọ́ọ̀bọ ni ẹ sọ mi, ṣọ́ọ̀bọ ni yín. Tẹ́ bá ṣọ̀bẹ, jẹ́ ká mọ̀ pọ̀ bọ̀ ni, tọ́rọ̀ bọ̀ ló máa ń fò káàkiri bí aláìní rònú báyìí. Kí ló dé? Ẹ tọwọ́ yín baṣọ o. Mo kàn wá fún yín ní kìlọ̀ ni. Mo fún yín ní kìlọ̀, mo fún yín ní kìlọ̀. A lè lágbàlagbà bíi yín ní North. Èmi ọmọ Yorùbá ni mí, àti ìyá mi àti bàbá mi. Owó tí mo ní ni mò ń yá yín. A lè lágbàlagbà bíi tiyín lókè ọ̀yà kó máa ṣe báṣubàṣu tẹ̀ ń ṣe bàbá. Ẹ gbogbo èèyàn ló identify Àtíkù pẹ̀lú yín. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ bí wọ́n ti ń wo Àtíkù wò yín. Tẹ́ ẹ̀ bá ní bá a ṣe nǹkan kan nípa kó di ààrẹ, ẹ filẹ̀. Èwo lẹ̀ ń súná sí bíbá, lẹ̀ ń súná sókè, lẹ̀ ń súná sísàlẹ̀? Kí ló dé? Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kún, àbùkù náà lẹ máa kàn tẹ́ ẹ̀ bá dẹ́yìn lẹ́yìn Àtíkù. Mo ṣe léyìí, mo sì ṣí yín létí. Tẹ́ ẹ̀ bá dẹ́yìn, ẹ máa rí ṣàkàṣàkà lẹ́yìn ẹ̀. Ó dàbọ̀.
Tó nípasẹ̀ eléyìí, ẹ̀yin náà gbọ́, ẹ wo ohun tóbìnrin yẹn fẹnu sọ pẹ̀lú ọ̀rọ̀ bàbá tí Ọbásanjọ́, bó tiẹ̀ jẹ́ pé kò kan àwa, ṣùgbọ́n mo kàn fẹ́ gbé kẹ́gbọ́ ni. Pábánbárì táfi mọ́ fi ṣe lọ. Kíní kan ṣẹlẹ̀ lénìí táwọn mọ́là tó jókòó sí ilé ìtẹ́lẹ̀, táwọn Fúlàní jókòó pa àwọn ò ní gbà kán pé Nàìjíríà yẹn. Nǹkan méjì náà discuss ń bẹ̀. Nǹkan àkọ́kọ́ òní àní gbà kán pé Nàìjíríà. Nǹkan ẹ̀kejì ni pé gold wọn, wọ́n ti wá create ibìkan tí wọ́n ti máa fọ gold lẹ́kọ̀ọ́. Wọ́n máa kó wá láti ilẹ̀ Haúsá, Èkó ni wọ́n wà ti máa fọ́. Bàbá Tinubu rí i pé insecurity wà lọ́dọ̀ wọn bẹ̀, ibẹ̀ yẹn kò yí sára Nàìjíríà, a kàn ń fọ́ sí wọn ni. Ṣùgbọ́n Tinubu wá wò pé ókè o, ọgbọ́n wo làwọn lè dá tí security yóò fi wà lórí ọ̀rọ̀ gold yìí, tí ò lè jẹ́ pé àwọn mọ́là ó máa kó sínú àpò lọlé? Wọ́n gbóbi tí wọ́n ti wá máa fọ gold wá sẹ́kọ̀ọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé nígbà táwọn people yìí rí sábà yarí pé ó ṣe jẹ́ pé gold tàwọn wọn máa fọ lẹ́kọ̀ọ́, àwọn ò ní gbà kẹ́nẹ́kan kẹ́nẹ́kan, irú wa kátikàti wo nìyẹn? Níjọ́ wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wá epo. Bàbá Ọbásanjọ́ yìí, wọ́n wà nù àwọn tó create refinery tó wà ní Kaduna, refinery Kaduna. Bàbá Ọbásanjọ́ sì gbé lọ bẹ̀, wọn ò sì fúnlẹ̀ Yorùbá dòní. Tí ìbá ṣe refinery tí Dangote gbé wáyìí, òun ló jẹ́ àkọ́kọ́ da refinery tí ó wọlé Yorùbá rí. Dangote sì rí pé tó ń bá kọ́ refinery òun sílẹ̀ Haúsá, yóò padà parun ni, torí wọn ó jẹrun ni. Ẹ̀kọ́ kí Dangote sọ fún mi pé òun ní business ní Haúsá rí? Kò ní business center kankan ní Haúsá, àfijọba kan ní depot tán kó nǹkan lọ́bẹ̀ lọ́tà. Ṣùgbọ́n pé bóyá yóò wá lọ dá company gangan bẹ̀, wọ́n máa jẹrun, wọ́n á jẹrun. Àṣírí ibẹ̀ lẹ́gbẹ́ lẹ́nu mi lé ní. Investment wo ló succeed nílẹ̀ Haúsá, ètò survive tí wọn ò jẹrun bẹ́ẹ̀? Kí báńkì lọ bẹ̀, tí báńkì bá fi lé, tí head office bá fi lè wà ń bẹ̀, báńkì ọ branch gan parẹ́, ordinary branch ó ń parẹ́ ní Haúsá. Ẹ lọ́bẹ̀rẹ̀ ibẹ̀ làwa gbé. Òun ni mo sọ pé gbogbo wàhálà yìí là ń lo, à ń gba tax kankan tí bàbá bá Tinubu ṣe yìí. Tí Fúlàní bá débẹ̀, apá wọn ò ní ìṣèjọba ìlú yìí mọ́.
Àá bàbá, ẹ máa gba 50-50% nínú owó wa. Ṣebí kí Nàìjíríà lè bá dáa ní gbogbo à sacrifice ẹ̀ bọ̀, kì í ṣe léyìí tó pé Fúlàní ó tún débẹ̀ lọ́la. Àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn Àtíkù nkankan, wọ́n ó jẹ gbogbo ẹ̀rùn ni, wọ́n máa jẹrun ni. Á mọ wọn sáwọn létò ní àsàmú àkéṣe, àsàmú àkéṣe. Owó tá a bá pa léde kaná tán léde ni wọ́n ń pè bẹ́ẹ̀ lédè Haúsá. Kí ni wọ́n fẹ́ fàyọ? Resources ilẹ̀ onílẹ̀. Láyé ìgbà tí Buhari gba gọ́ọ̀mẹ̀ntì ní 2015, ó mú gáàsì láti Niger Delta, láti Warri. Wọ́n dẹ̀ construct pipeline gba Kaduna kọjá lọ, ó dẹ̀ gba Abuja, Kaduna, Kaduna to Kano, Kano to Niger, Niger to London. Mo ṣe ń rọrùn pipe yẹn lọ nìyẹn o. Ọ̀rọ̀ tí mo ń sọ yẹn, béèrè dáadáa. Ó ní iye billion dollars tó ti ná sí project yẹn. Resources ìlú onílùú kan nù o. Ṣùgbọ́n kankan wa máa fọ gold wèrè yín lẹ́kọ̀ọ́, ẹ̀ bá yarí. Wọn ò dẹ̀ ní resources kankan tí Nàìjíríà ń tà rí. Àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣe rí náà nìyẹn ní gold yìí o, táwọn wèrè yarí yìí o. Lẹ́ẹ̀fì mọ irú àwọn èèyàn tá à ń bá gbé. Ọpọlọ wọn dọ̀tí débi pé atẹ́gùn ti èlùbọ́ ti kù sí. Wọn ò mọ̀ pé ìta ń pè lórílẹ̀‐èdè, kí wò ó mú wá, kémi mú wá ńlá ń pè lọ́mọ ìyá, pé orílẹ̀‐èdè, ẹ fẹ́ kí orílẹ̀‐èdè ga, ẹ fẹ́ káwa méjì kan bí káwọn ọmọ kó tiwa wá sọ́dọ̀ yín, kẹ́yìn ó máa pa, kẹ́ máa pín, kẹ́ tó máa pín lé wa lọ́wọ́ pé lè tó kẹ́yìn rèé, kẹ́yìn wá gbé ńlá abẹ, kẹ́ máa gbé lọ. Ìta fẹ́ máa ṣe nìyẹn o. Wọ́n sọ wá dẹrú. Àwọn tí ò lọ sùkúl kankan, àwọn àlùmọ́jìrì, wọ́n wá sọ àwọn tí ò mọ̀jìrì kankan, wọ́n sọ wọ́n dẹrú. Wọ́n fẹ̀sìn, wọ́n fi bọ̀ wá lójú. Àwọn ọmọ wa náà tó kàwé gidi ń bí, àwọn náà ti lọ gẹ́ ṣòkòtò wọn fèrè, wọ́n wá ń lé àlùjánnà kiri pé ibẹ̀ ni ibẹ̀ láyé wà. Ilé tí mo pé gbogbo àwọn tọ́lọ́hún kó sí sàkání ìrìn àjò yẹn, atẹ́gùn ti fẹ́ sí gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́pọlọ. Ẹ̀ ka ìwé, ẹ̀ wà máa tẹ̀lé àwọn bòtùlú bòtùlú tí ò mọ kankan. Bí tá a ti kàdánwò nìyẹn. Ó lè mẹ́sẹ̀ ajé tètè fún pé ẹjọ́ kọ́ kálukú ó máa lọ. Èmi ò mèrè tá a fẹ́ jẹ lára àwọn eléyìí, kò sérè kankan àfi dààmú àti payín kéke. Ẹ jẹ́ kó kálukú ó máa lọ. Ẹ jẹ́ kó fi ìran Yorùbá lẹ̀ ká máa bá tiwa lọ. Ẹ jẹ́ kó fi wálẹ̀ ká máa bá tiwa lọ. Mi ní sọ jù báyìí lọ lórí ètò ilé ní èmi ní tí tòótọ́ títí táfìmọ́ mákọ̀tún ètò mi wà lórí ìkànnì yìí. Èmi tí tòótọ́, bàbá àṣà.